Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ́yín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ́yín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti rọ àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà láti má jápa lọ sí orílẹ̀‐èdè mìíràn. Ẹnìkan ni ó ti sọ di mímọ̀ pé ó ṣeéṣe kí Àtíkù máa yan Arẹ́gbẹ́ṣọlá gẹ́gẹ́ bí igbákejì rẹ̀ níbi ètò ìdìbò èyí tí ń bọ̀ lọ́nà. Peter Obi ni ó ti sọ di mímọ̀ pé kò sí ohun tí ó ní ìtumọ̀ níbi tí wọ́n ti ń dá Nnamdi Kanu dúró sí ojú kan. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn lọ́balọ́ba ni wọ́n ti gbà láti lo ìlànà ìbílẹ̀ kojú ìṣòro ètò ààbò. Iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ṣe ìdárò ọ̀gá àwọn ọmọ ológun tẹ́lẹ̀ rí tí ó ti jáde kúrò láyé sí ibùgbé àwọn agbésùmọ̀mí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Joe Aribo ló ti finú ikọ̀ agbábọ́ọ̀lù Southampton sílẹ̀ lẹ́yìn ọdún 4. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti rọ àwọn ọ̀dọ́ lórílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n má ní ìpòrúru ọkàn nítorí ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wà lásìkò yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó sọ eléyìí dímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ láti sàmì sí ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ dímọ̀ pé sí àwọn ọ̀dọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ilé yín, ó tún jẹ́ ọjọ́ iwájú yín, wípé kí wọ́n ṣe ohun gbogbo ní orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ kí wọ́n dìbò lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé orílẹ̀-èdè tó di ńlá lónìí ló bẹ̀rẹ̀ láti ibì kan, kí wọ́n dúró láti tán ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n sì má kọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá fi gbogbo ọ̀rọ̀ tó kù fi rọ àwọn ọ̀dọ́ lórílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n wo ọ̀nà tí àwọn náà lè gbà fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ohun tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lásìkò yìí. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ di mímọ̀ pé ìṣèjọba rẹ̀ ń gbìyànjú láti rí i pé gbogbo ohun tí ó ní ṣe pẹ̀lú ìṣòro tí àwọn ọ̀dọ́ ń kojú lórílẹ̀-èdè Nàìjíríà ni ó wá sí ojútùú. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ di mímọ̀ wípé ìṣèjọba àwarawa lórílẹ̀-èdè Nàìjíríà ni kò ní ní okun dáadáa tí àwọn èèyàn bá kọ̀ láti ní ipa rere. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ alága fún àjọ tó ń rí sí àpínká iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà, Sam Amadi, ni ó ti sọ di mímọ̀ wípé ó ṣeéṣe o kí ẹni tí ń ṣe adíje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú ADC, ìyẹn Àtíkù Abubakar, máa yan ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò abẹ́lé, ìyẹn Rauf Arẹ́gbẹ́ṣọlá, gẹ́gẹ́ bí ẹni tí wọn yóò jọ máa kọ́wọ̀ọ́rìn láti díje dupò aláṣẹ ní ọdún 2027. Àtíkù Abubakar, ẹni tó jẹ́ adíje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú ADC, Amadi, ẹni tí ó ti wá sọ di mímọ̀ pé pẹ̀lú bí òun ṣe ṣe àlàkalẹ̀ kan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá ti yan Kashim Shettima gẹ́gẹ́ bí igbákejì rẹ̀ níbi ètò ìdìbò tí ń bọ̀, ó ṣeéṣe kí Àtíkù náà máa yan Arẹ́gbẹ́ṣọlá láti jẹ́ kí wọ́n jọ díje dupò níbi ètò ìdìbò tí ń bọ̀, àwa jẹ́ ti ẹ̀sìn mùsùlùmí méjì. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Bí ẹ kò bá gbàgbé pé awuyewuye ló sì lọ wípé alákòóso àná fún ìgbòkègbodò ọkọ̀ Chibuike Amaechi ni ó ṣeéṣe kí ẹni tí ń ṣe Àtíkù máa mú láti díje dupò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe adíje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú NDC, Peter Obi, ni ó ti pè fún ìtúsílẹ̀ Nnamdi Kanu, tí ó sì sọ di mímọ̀ pé kò sí ẹ̀rí máa jẹ́mi nìṣó kan èyí tí wọ́n lè fi ti ìgbésẹ̀ tí wọ́n fi ń dá dúró lẹ́yìn. Peter Obi, ẹni tó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan tó wáyé lórílẹ̀ United States. Nínú fọ́nrán kan tó ti di tọ́nà fọ́nká lásìkò yìí ni Peter Obi ti sọ di mímọ̀ wípé òun ò rí nǹkan tí Nnamdi Kanu ṣe tí wọ́n fi máa dá jókòó àbí dá ẹ̀wọ̀n gbére fún. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé bíbú ènìyàn àbí pípé ènìyàn lórúkọ kò túmọ̀ sí pé ó ti dá ẹ̀ṣẹ̀ ńlá. Gẹ́gẹ́ bí Peter Obi ṣe ti sọ di mímọ̀, tó sì fi ara rẹ̀ ṣe àpèjúwe wípé nígbà tí òun sì jẹ́ gómìnà ìpínlẹ̀ Anambra ni àwọn èèyàn ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ sí òun, òun kò sì rí nǹkan kan tó burú níbẹ̀, nítorí pé ẹni tó bá jẹ́ olóṣèlú ni wọn yóò máa pè ní oríṣiríṣi orúkọ. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Peter Obi ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Bí ẹ kò bá gbàgbé wípé ẹni tí ń ṣe Nnamdi Kanu ni wọ́n ti dá ẹ̀wọ̀n gbére fún, tí ó sì wà ní ọgbà àtúnwàṣe tìlú Sokoto lásìkò yìí.
Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ọba aládé nílẹ̀ Yorùbá ni wọ́n ti gbà láti ṣe àmúlò ìlànà ti ìbílẹ̀ láti kojú ìwà ìgbésùmọ̀mí, ìjínigbé àti àwọn nǹkan míì tó ń mú ìwà ọ̀daràn wáyé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ohun tí ó ní ṣe pẹ̀lú ìwà ìjínigbé, ìgbésùmọ̀mí ni ó ti yan àwọn ará ilẹ̀ Yorùbá lẹ́nu, èyí tí ó fi di wípé àwọn ọba aládé yìí ni wọ́n ti gbà láti lo ìlànà ìbílẹ̀ láti kojú ohun tó ní ṣe pẹ̀lú àwọn ìṣòro wọ̀nyí. Bí ẹ kò bá gbàgbé wípé ẹni tí ń ṣe Ọọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì, ló ti rọ àwọn olórí ìlú ní ilẹ̀ Yorùbá láti ṣe àmúlò ìlànà yìí láti tako, láti gbógun ti ìṣòro ètò ààbò ní ilẹ̀ Yorùbá. Níbẹ̀ ni ọba náà ti rọ àwọn ọba aládé wọ̀nyí láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ti ìjọba láti rí pé àlàáfíà padà sí ilẹ̀ Yorùbá. Iléeṣẹ́ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ lórí ikú ẹni tí yóò jẹ́ ọ̀gágun tẹ́lẹ̀ rí, Rabi Abubakar, ẹni tó ti jáde kúrò láyé sí ibùdó àwọn agbésùmọ̀mí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ẹni tó ti fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ yìí àti ìyàwó rẹ̀ ni wọ́n jí gbé ní nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn lásìkò tí wọ́n lọ síbi ayẹyẹ ètò ìgbéyàwó kan, kó tó di wípé àwọn aráabí yìí dá wọn lọ́nà tí awakọ̀ wọn sì sá pẹ̀lú ìfarapa. Ní báyìí, ẹni tí ń ṣe adarí fún ìròyìn ní ẹ̀ka ti àwọn ọmọ ológun, Samaila Uba, yóò ti sọ dímọ̀ pé pẹ̀lú ìbànújẹ́ ọkàn ní àwọn fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí ẹbí olóògbé náà látàrí bí wọ́n ṣe pàdánù ẹni yìí. Nínú àtẹ̀jáde náà ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn kò ní dákẹ́, àwọn kò sì ní dúró láti gbógun ti gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìgbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n sì fi dá àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lójú wípé àwọn kò ní jẹ́ ikú ọ̀gágun yìí kó lọ lásán, àwọn yóò rí wípé wọ́n fi ọwọ́ òfin gbé àwọn tó ṣiṣẹ́ láabi yìí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Joe Aribo ló ti fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Southampton sílẹ̀ lẹ́yìn tí àdéhùn rẹ̀ tẹnubọ epo. Aribo, ẹni tí ó ti wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Southampton pẹ̀lú ọdún 4 ọ̀tọ̀ọ̀tọ̀, ni wọ́n ti wá sọ ọ́ di mímọ̀ ní àsìkò yìí wípé agbábọ́ọ̀lù yìí ló dé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Southampton láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Rangers ní ọdún 2022. Ẹni ọdún 29 ni ó lò sáà kejì pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù kan tí a mọ̀ sí Leicester City pẹ̀lú àdéhùn àyálò. Ní báyìí, ó ti gbá góòlù kan wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó pọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Southampton kó tó fi wọ́n sílẹ̀. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kọ́ni amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe kan nǹkan ò ní ṣe wá o. Eré o, eré kàbìtì.